Ẹ jọ̀wọ́ sí Ọlọ́run.
Wave unto the Lord.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Thank Him.
Ọlọ́run tó ti wá bí láti aago 8 àárọ̀.
The Lord has been here since 8 a.m.
Láàrin wákàtí díẹ̀ sísìn à ń lọ ilé wa.
Within few hours now, we'll go home.
A ò ní tó aago 1 tá a fi kúrò bí.
We will not exceed 1, or we won't even take up to 1 p.m. before we
Ọpẹ́ pátápátá ní 12:45.
With the most time is by 12:45 we'll leave.
Kò lè jù bẹ́ẹ̀.
It wouldn't be more than that.
Ìmọ̀ ẹ juwọ́ sí.
Wave unto Him.
Ẹ juwọ́ sí.
Wave unto Him.
Ẹ juwọ́ sí.
Wave unto Him.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Appreciate it.
Orin ọpẹ́ kan sí.
Sing a song of appreciation unto Him.
Orin ọpẹ́ kan sí.
A song of gratitude.
Yes. Olúwa.
In Jesus' name, my Lord, amen.
Bàbá, bá mi ṣètò ayé mi o. Bàbá, bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi kó ní ìtumọ̀.
Bàbá, bá mi ṣètò ayé mi o. Bàbá, bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Bàbá, bá mi ṣètò ayé mi o. Bàbá, bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Bá mi ṣètò ayé mi o. Bàbá, bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Ẹ wá wo ṣe Ọlọ́run náà. Bàbá, bá mi ṣètò ayé mi o. Bàbá, bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Bá mi ṣètò ayé mi o. Bàbá, bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Bá mi ṣètò iṣẹ́ mi o. Bá mi ṣètò iṣẹ́ mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò iṣẹ́ mi o. Ó ní ìtumọ̀.
Bá mi ṣètò ayé mi o.
Sọ̀rọ̀.
Bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Bá mi ṣètò ilé mi o. Bá mi ṣètò ilé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ilé mi o. Ó ní ìtumọ̀.
Bá mi ṣètò ayé mi o. Bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Tó lè bá mi ṣètò ilé mi o. Ó ní ìtumọ̀.
Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Tó lè bá mi ṣètò ọmọ mi o. Ó ní ìtumọ̀.
Ọlọ́run tó lè bá mi ṣètò ayé mi o. Ó ní ìtumọ̀.
Amen. Lórí òkè yìí ẹ ó ṣe rere.
Shall prosper.
Àwọn tó rí àmì ńlá méje pẹ̀lú iná kan ni mo bá sọ̀rọ̀.
For those that Fire.
Lórí òkè yìí ẹ ó ṣe rere.
On this mountain,
Ayé mo pa á ní àṣẹ lórúkọ Jésù Kristi.
For everyone connected on here, I pray it shall be well with you.
Ẹ ó ṣe rere.
Amen.
Bẹ́ẹ̀ tẹ́ wà lọ ẹ wà lórí afẹ́fẹ́ pẹ̀lú wa Australia, America, Canada, UK, Kenya, Ethiopia, Ghana.
For everyone on here with us from Australia, America,
Mo pa á ní àṣẹ tẹ́ dé Dubai.
I command
Ẹ ó ṣe rere.
you shall prosper. Amen.
Ẹ tẹ́ wọn wájú mi tẹ́ wọn mi.
For you that are standing in front of me looking at me,
Kí àdúrà ètò parí
before this prayer comes to an end, and for you that are connected to her, your life will stand in the top space.
àti ẹ̀yin tẹ́ sopọ̀ mọ́ wa, ayé yóò fọ̀ lókè. Pé bàbá mi ò
Amen. My Father,
lọ tún ayé mi ṣe látòrísun.
go and repair my life from the
Ó yá yọ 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 yọ.
Jésù.
Lọ tún ayé mi ṣe látòrísun.
Father,
Ìwọ ló sọ̀rọ̀, ìwọ ló sọ̀rọ̀.
restore my life.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
You are not speaking.
Ẹ lọ tún ayé mi ṣe látòrísun.
Go and repair my life from the source.
Ẹ lọ tún ayé mi ṣe látòrísun.
Go and repair my life from the source.
Jésù Olúwa.
In Jesus' name alone, amen.
Bíbélì wípé
The Bible says,
ìwé Jóṣúà ló sọ pé ó ní àwọn ará ọkùnrin ìlú náà.
it's the book of Joshua says the men in the town, they cried unto the prophet, and the prophet asked them, "What has happened?"
Ó ní wọ́n sì ké tọ̀ wòlíì wá. Ó ní wòlíì béèrè lọ. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní omi sá nínú ìwé àwọn ọba.
And they said the water is in the book of the king.
Wọ́n ní omi ilẹ̀ sá, omi yìí korò.
They said the land is and the water is bitter.
Wọ́n ní wàá. Ìyẹn wọ́n pé kí ló fa ìkorò ìlú yìí?
I said, what brought about the bitterness of the city?
Wọ́n rántí pé Joshua ló fi gégùn.
Then I remember that Joshua actually cursed them.
Kí la lè ṣe?
What can we do unless we go to the source?
Àfi bá a bá lọ orísun ẹ̀. Láti orísun ayé ẹ̀.
From the source of your life, from the source of your family, life is repaired today.
Láti orísun ìdílé ẹ̀. Wọ́n tún ayé ẹ̀ ṣe lónìí.
Amen. Be seated.
Wọ́n ní kí n bá orísun ẹ̀ sọ̀rọ̀ báyìí.
I said I should talk to your source.
Láti orísun ìdílé bàbá
From the source of your father
wọ orísun ìdílé ìyá.
to the source of your mother's family.
Mo kọjá lọ sí orísun ilé àná.
I cross over to your in-laws' source.
Ayé ẹ̀ gbàtúnṣe bẹ̀.
Life is restored there. Amen.
Ẹ ó ṣe rere.
You shall prosper.
Amen.
Amen.
Gbogbo ẹ̀yin wọn tẹ̀sùn pọ̀ mọ́ wa káàkiri àgbáyé.
For all our people that joined us globally,
Pápá jùlọ ẹ̀yin ọmọ wa bí márùn-ún tẹ́ kúrò ayé jọpọ̀ tẹ́ wà lórí ìtàkùn àgbáyé pẹ̀lú wa ní Australia.
especially our spiritual children in Australia, about five of them that gathered together,
Àti ọmọ mi tó wà ní Ethiopia tó wà lórí ìtàkùn àgbáyé pẹ̀lú wa lọ́lọ́.
and my child in Ethiopia that is currently connected to us on earth.
Àti ẹ̀yin tẹ́ wà ní Canada, US, UK, Dubai, Kenya.
And for you in Canada and US and United Kingdom, Dubai, Kenya,
Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ.
I want you to listen to me attentively.
Bí àdúrà ẹ bá ti ń lọ náà ní kẹ́yìn náà máa gbà wá.
And as we're praying, pray alongside.
Mo pe àkórí Sátidé agbára yìí
I think this Saturday of Power,
ní àṣírí agbára tó wà lórí pẹpẹ.
secret of the power on the altar.
Àṣírí agbára tó wà lórí pẹpẹ.
The secret of the power on the altar.
Ó fẹ́ ìpàdé báyìí kò á lórí èèyàn.
Beloved, in such a case like this, we are not awaiting anyone.
Ó máa yà ẹ́ lẹ́nu gbogbo àwọn tó máa ń tájẹ́ẹ̀tì one pm 1 pm yẹn ìta ni wọ́n máa bá wa, wọ́n máa pàdé wá ta.
You'll be surprised for people that are waiting for 1 p.m. By 1 p.m., they will meet us already done with the program.
Àṣírí agbára tó wà lórí pẹpẹ.
The secret of the power on the altar.
Kí là ń pè ní pẹpẹ?
What do we call altar?
Pẹpẹ ní agbára, olùfẹ́.
Altar is very powerful, beloved.
Ó lè sọ ayé èèyàn di ohun tí èèyàn fẹ́, ó sì lè sọ ayé èèyàn di tí èèyàn ò fẹ́.
It can make one's life to end up in the desired way, and it can make it to go south.
Pẹpẹ ó ní ibi ìbápàdé
Altar is the place of encounter
Ọlọ́run tàbí èṣù.
of God or the Satan.
Pẹpẹ pé oríṣiríṣi.
And there are different types of altars.
Ṣùgbọ́n mo pín pẹpẹ sí ipa méjì.
But I divide altar into two major parts: the altar of God And the altar of Satan.
Pẹpẹ Ọlọ́run àti pẹpẹ èṣù. Ó bá wọn pẹpẹ àjẹ́, ẹ̀ẹ́dẹ̀rẹ̀ babaláwo, àìlàlà, Ṣàngó, Ọ̀ṣun.
You see the altar of witches, spirit, herbalist, Idolaters.
Pẹpẹ èṣù ni.
It's all altar of the devil.
Pẹpẹ èṣù ni.
Altars of the devil.
Náà pẹpẹ ọ̀run wà, pẹpẹ Ọlọ́run wà.
There is heavenly altar, the altar of God.
Nínú ìwé Leviticus chapter 6,
In the book of Leviticus 6,
verse 12 and 13.
Ẹsẹ̀ 12 sí 13.
Leviticus
Leviticus
chapter 6, 12 and 13.
6,
Kí iná orí pẹpẹ nì kí ó máa jó lórí rẹ̀, kí a má sì pa á, kí àlùfáà kí ó sì máa kóná igi lórí pẹpẹ ní òwúrọ̀, kí ó sì tó ẹbọ sísun sórí rẹ̀, kí ó sì máa sun ọ̀rá ẹbọ àlùfáà lórí rẹ̀. Verse 13. Kí iná kí ó máa jó títí lórí pẹpẹ náà, kò gbọdọ̀ kú láé. Yes.
And the fire upon the altar shall be burning in it. It shall not be put out. And the priest shall burn wood on it every morning, and lay the burnt offering in order upon it. And he shall burn thereon the fat of the peace offerings. The fire shall ever be burning upon the altar, it shall never go out.
Pẹpẹ tí mo ní òye nínú ẹ̀ ni mo fi bá yín sọ̀rọ̀.
I'm discussing with you on the altar that I have knowledge of.
Pẹpẹ Ọlọ́run.
The altar of God.
Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé pẹpẹ Ọlọ́run.
Tell the person next to you that the altar of God.
Pẹpẹ ní agbára tó bẹ́ẹ̀ gẹ́.
The altar is very potent or powerful to an extent that there is nothing you put on the altar that will not speak forever.
Kò sí tẹ́ gbé lórí pẹpẹ tí ò ní dún títí láé. Kò sí tí ó yẹ̀ lulẹ̀ lórí pẹpẹ tí ò ní wálẹ̀.
There is nothing you pull down on the altar that will not be pulled down.
Pẹpẹ jẹ́ ibi agbára.
Altar is a place of power.
Pẹpẹ jẹ́ ibi agbára.
The altar is a place of power.
Ibi tí agbára ti máa ń fọ̀n.
In where power speaks.
Ọ̀kánkán ìbápàdé agbára.
The junction of the encounter of power.
Ọ̀kánkán ìfihàn agbára.
The portion of the altar, manifestation of the power.
Pẹpẹ jẹ́ ibi tí ọmọdé ò gbọdọ̀ fi ṣeré.
The altar is a place that a child must not toy with.
Pẹpẹ jẹ́ ibi tí àgbàlagbà ò gbọdọ̀ fi ṣe awẹ́wà.
Altar is a place that the elders must not play with as well.
Pẹpẹ jẹ́ ìpèpele tí ọ̀run ti gbọ́.
Is the state in which heaven answers.
Pẹpẹ.
Altar.
Pẹpẹ jẹ́ ibùgbé iná.
The altar is the place, the abide of fire.
Ibùgbé iná.
The place of fire.
Ìdí nìyẹn tí ìwé Leviticus chapter 6 verse 12 and 13 yẹn fi wípé kí iná orí pẹpẹ nì kó máa jó títí, pé kò gbọdọ̀ kú, kí àlùfáà máa kó iná ẹ̀, which means iná kan wà lórí pẹpẹ.
That is why the book of The fire on the altar in which the priest must keep burning and must never go out.
Pẹpẹ jẹ́ ibùgbé iná.
An altar is a place of fire.
Ibi tí iná ti dáhùn.
It's a home of fire where fire responds,
Ibi tí iná ti ń farahàn.
Where fire manifests.
Pẹpẹ.
Altar.
Ìdí nìyẹn ìwé Àwọn Ọba Kìíní orí 18, Bíbélì wípé wòlíì yẹn wípé
That is why the prophet says,
ẹ jẹ́ kí àwọn Báálì kí wọ́n ṣẹ́ igi tí wọ́n jọ.
Let the Baal set up their own altar.
Ẹ jẹ́ kí wọ́n kó ẹran wọn sí sí orí pẹpẹ tiwọn.
Let them bring their rams Animals upon their own altar.
Ẹ jẹ́ kí wọ́n pe iná.
Let them call out fire.
Bí iná yóò bá dáhùn.
If the fire will come down,
Inú àwọn wòlíì Báálì yẹn dùn.
And the prophet of Baal,
Torí òrìṣà tí wọ́n ń sìn.
because the idol in which they worship is the idol of fire.
Òrìṣà iná ni. Wọ́n pe Báálì ní God of thunder.
They call it the God of thunder,
That is òrìṣà tí ń fi iná dáhùn.
Which means the idol that answered by fire.
Now ẹnìkan tó wá sọ pé ká pe iná.
And somebody was ordering them to call fire.
Inú wọn dùn gan-an.
They were really glad about that.
Pé ah, lónìí Wọ́n ṣẹ́ gègé wọn.
To say today, Were going to overcome them.
Wọ́n tẹ́ pẹpẹ wọn.
They set up their altar.
Wọ́n pa ẹran wọn lé lórí.
They slaughtered their ram on top of it.
Ní ọjọ́ náà, wọ́n pe iná.
And on that day, they called fire, but the fire did not answer for them.
Iná ò dá wọn lóhùn. Torí ẹnìkan ṣoṣo ló ní iná.
Because someone holds fire.
Ìwé Hebrew chapter 12 verse 4, ó ní Ọlọ́run wá jẹ́ iná ajónirun.
The says our God is a consuming fire.
Ọlọ́run ló ní iná fúnra ẹ̀.
The God is the owner of fire himself.
Iná ò dá wọn lóhùn.
Yet the fire did not respond to them.
Nígbà tó dé verse 36
But when he got to verse 36
of First King chapter 18 from verse 36, Bíbélì wípé Èlíṣà pé Èlíjà pé iná
the Bible records that Elijah called on
lórí pẹpẹ tó ti ṣe ìjọba ìdílé tí wọ́n da omi sí.
On the altar that they had wood and water poured
Gbogbo wa la mọ̀ pé omi ọ̀tá iná ni.
All of us know that water is enemy for fire.
Ṣùgbọ́n ní ọjọ́ náà, omi di ti pé iná jáde.
But on that day, water was the one that ignited fire.
Omi wá di petrol tí mú iná jò.
The water became the petrol that ignited the fire.
Gbogbo pẹpẹ tó ń gbéra ẹ lòdì sí ìfẹ́ Ọlọ́run nínú ayé ẹ.
All the altar that is raising itself God in your life, if you're able to
Ọ̀rọ̀ bá rí àmín méje ṣe pẹ̀lú iná mẹ́ta.
Three fire.
Pẹpẹ Olúwa yóò gbé mi lónìí.
Lord is swallowed today. Amen, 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 amen. Fire! Fire!
Ẹ pé fáyà yẹn dáadáa.
Shout the fire!
Ẹ̀rù ń bà ẹnìkan bí, ẹ̀rù ń bà ẹnìkan bí, ìpè dáadáa. Now,
This is Elijah called on fire, and the fire came down.
Èlíjà pé iná. Iná dáhùn ní verse 38.
That's verse 38. Méjìdínlógójì.
Iná dáhùn
The fire responded
lójú ẹsẹ̀.
immediately.
Why?
Kí ló fà á?
Torí ẹni tí Èlíjà pè,
Because the person that Elijah called upon is the God of fire, and he abides on the altar.
Ọlọ́run iná ni. Orí pẹpẹ ló sì wà. Ibo ló wà sá?
Where was he?
Ibo ló wà?
On the altar.
Wọ́n á kọ́ yín ní àwọn àdúrà kan lẹ́nu.
I'll teach you some prayers today. Some
Ní àwọn àdúrà tá a ti kọ́ mi sẹ́yìn.
Some prayer that I was taught a long time back
Ní ìpìlẹ̀ pẹpẹ iṣẹ́ yìí.
at the foundation of this ministry.
Àṣírí agbára
The secret of the power that abides on the altar.
tó wà lórí pẹpẹ. Ẹ jẹ́ kí n tún mi lọ sínú ìwé wòlíì mi.
Let me take you to another prophet's book.
Ẹ jẹ́ ká tún Léfítíkù.
Let's look into Leviticus.
Ẹ jẹ́ àwọn Leviticus chapter 17.
Leviticus 17,
Yes, God bless you. 11.
Ẹsẹ̀ 11.
Ẹ̀tọ́ mi nítorí pé ẹ̀mí ara ń bẹ nínú ẹ̀jẹ̀, èmi sì fún yín láti máa fi ṣe ètùtù fún ọkàn yín lórí pẹpẹ nì, nítorí ẹ̀jẹ̀ ní í ṣe ètùtù fún ọkàn.
For the life of the flesh is in the blood, and I have given it to you upon the altar to make an atonement for your souls. For it is the blood that maketh an atonement for the soul.
Pẹpẹ jẹ́ ibùgbé ìrúbọ ńlá sí Ọlọ́run.
The altar is the place of atonement to God.
God bless you.
Amen.
Ibùgbé ìrúbọ ńlá sí Ọlọ́run.
A place of great atonement unto God.
Ẹ̀mí ara ń bẹ nínú ẹ̀jẹ̀.
And the spirit of flesh is in the blood.
Mo ti fi fún yín láti máa fi ṣe ètùtù fún ọkàn yín lórí pẹpẹ nì.
And I have given unto you an atonement for your soul on that altar.
Nítorí ẹ̀jẹ̀ ní í ṣe ètùtù fún ọkàn
Because blood atones for the soul
lórí pẹpẹ nì.
On that altar.
Ó jẹ́ ibùgbé ìrúbọ ńlá sí Ọlọ́run.
It's the place of atonement unto God.
Pẹpẹ jẹ́ ibùgbé ìgbènijà.
Altar represents the place of a vengeance.
Ibùgbé ìgbènijà.
Place of a vengeance.
Wòlíì kan dìde àti ọba ní Nọ́mbà chapter 23.
A prophet arose alongside a king In Numbers 23.
Wọ́n fẹ́ lọ fi àwọn ọmọ Ọlọ́run ré.
They wanted to cause the children.
Wọ́n ti ṣẹ́ gègé.
They had set up a
Wọ́n ti tẹ́ pẹpẹ wọn.
They have set their altar.
Wọ́n
But the Lord arose to say,
bí ọba ò bá tiẹ̀ lójú,
even if the king is blind,
ìwọ wòlíì,
you the prophet, Couldn't you see me?
ó rí mi ní. Nígbà òde verse 23, Olúwa sọ fún un pé àwọn tó wá ti torí wọn rúbọ òdì yìí,
When he got to 23, the Lord told him that these people that you have come to raise wrong sacrifice against are the people that I'm fighting for.
àwọn tí mò ń jà fún ni, Àwọn yẹn ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run mọ̀.
Those people didn't know, but God was aware.
Lójú ẹsẹ̀ ló dìde.
Immediately he arose and he said, "How will you He who God
Ó wá pèdè kan. A ó wá ṣe fi ré ẹni tí Ọlọ́run ò fi ré? A ó wá ṣe fi bú ẹni tí Ọlọ́run ò fi bú?
He who God has not cursed.
Kò sí ìfàyàlòdì sí Ísírẹ́lì tàbí àyájọ́ sí Jákọ́bù.
There is no incantation Israel against the house of Jacob.
Pẹpẹ jẹ́ ibùgbé ìgbènijà.
Because altar is the place of a vengeance,
Ibi tí Ọlọ́run ti máa ń jà fún àwọn ẹni tirẹ̀.
where God fights for his own people.
Ibùgbé ìgbènijà.
A place of a vengeance.
Pẹpẹ jẹ́ ibùgbé ìdásí àtòkè.
And it's the place of divine intervention.
Divine intervention. Ibùgbé ìdásí àtòkè.
A place of divine intervention.
Ìdí yẹn tí mo sọ fáwọn ọ̀lẹ́ pé
That is why I tell the sons of prophets,
ẹni tí àwọn bá sọ fún kó gorí pẹpẹ kò gbọdọ̀ gun bẹ̀ mọ́.
whoever is not authorized to climb the altar mustn't.
Àmọ́ sọ fún ọ pé láti bí ìbáyìí,
And I tell them from this place,
mi ò fẹ́ rí ọmọ wẹ́wẹ́ kankan kó kọjá lọ bí ẹni tí sẹ́yìn ò bá ní ṣe pẹ̀lú bí kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
I don't want to see any kids to go that way, and whoever has no business going the other way should not go there to the altar side.
Torí pẹpẹ jẹ́ ti Olúwa.
Because the altar belongs to God.
Pẹpẹ jẹ́ ibùgbé ọ̀run gan fúnra ẹ̀.
Altar is the place of heaven itself.
Ọlọ́run ń gbé orí pẹpẹ.
God abides on the altar.
Ọlọ́run ń gbé orí pẹpẹ.
He abides there on the altar.
Ẹ jẹ́ kí n fi hàn yín nínú Bíbélì.
Let me show you in the Bible.
Ẹ ká lọ sí Genesis.
Let's go to the book of Genesis.
Are you there? Wọ́n wà Genesis káàkiri.
Genesis.
Ẹ jẹ́ á lọ Genesis 35:1.
Genesis 35, orí 35,
Yes.
ẹsẹ̀ kìíní.
Ẹsẹ̀ kìíní, yes. Ìwọ orí ọwọ́ rí tiẹ̀. Ọlọ́run sì wí fún Jacob pé, dìde gòkè lọ sí Bẹ́tẹ́lì, kí o sì jókòó níbẹ̀, kí o sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Ọlọ́run òun Ọlọ́run tí ó fara hàn ọ́ nígbà tí ìwọ sá kúrò níwájú Sọ́ọ̀lù arákùnrin rẹ̀.
And God said unto Jacob, "Arise, go up to Bethel, and dwell there, and make there an altar unto God that appeared unto thee, for thou fleddest from the face of Esau thy brother."
Ọlọ́run máa ń gbé orí pẹpẹ.
And God abides or dwell on the altar.
Ìdí nìyẹn tí pẹpẹ fi ní agbára.
And that is why the altar is powerful.
Ìdí nìyẹn táwọn òkùnkùn náà fi wò ó. Àwọn òkùnkùn
That is why the darkness observed
wípé bí ìjìnlẹ̀ bá lè wà lórí pẹpẹ,
that if there is mystery on the altar,
ó yẹ káwọn náà ní pẹpẹ.
we also must have an altar.
Mo máa ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn,
I am usually observant of a lot of people
ipò tí wọ́n tò pẹpẹ sí lónìí.
in the place where they put the altar today.
Wọ́n sọ pẹpẹ dohun ìríra.
They have turned altar to a thing of despise.
Ohun ìríra ni, olùfẹ́. Ohun ìríra ni
Despicable.
nígbà tó o bá to iyọ̀ tó lọ ra iyọ̀ jọ, wàá tò sórí pẹpẹ.
When you carry salt to gather it on the altar, it's despicable.
Ohun ìríra ni. Ohun ìríra ni.
It's a thing of despise.
Nígbà tó o bá to gbogbo ẹ̀ jẹgẹjẹgán,
When you arrange all of them,
àwọn ẹlòmíì wọ́n tiẹ̀ tẹ oríṣiríṣi aṣọ síbẹ̀, wọ́n lọ máa kúnlẹ̀.
some even will put some garments on clothes there, lie there, and they will be kneeling down.
Ẹlòmíì yóò gbé chair sórí pẹpẹ, yóò tó oríṣiríṣi nǹkan mọ́ rẹ̀ chair, yóò máa kúnlẹ̀, yóò máa kúnlẹ̀ fún pẹpẹ, yóò máa kúnlẹ̀.
Some put different things on the altar. They will be kneeling down for the chair and it's wrong.
No, no. Wọ́n fi kíní kan hàn yín nínú Bíbélì.
I will show you something in the Bible.
Bí pẹpẹ ṣe lágbára tó ni,
As powerful as the altar is,
pẹpẹ lè wà nínú ọkàn yẹn.
you can have altar in your heart.
Torí pẹpẹ jẹ́ ibi mímọ́ jùlọ.
Because the altar is the most holy place.
Ó jẹ́ ibi mímọ́ jùlọ.
The holiest of places.
Ó jẹ́ ibi mímọ́ tí ìwọ̀sí ò gbọdọ̀ dé.
It's the most holy place that no dirty things Must come
Pẹpẹ tó ń kúnlẹ̀ fún yẹn, ibẹ̀ náà ni ó ti dó ní ó ti mọ lọ àwọn èèyàn jìbìtì.
The same altar they the same they will place and be defrauding people.
Ẹlòmíràn ni mo rí áńgẹ́lì.
And they will You have seen an angel.
Agbára ń bẹ lórí pẹpẹ.
There is power on the altar.
Wọ́n ti bà pẹpẹ jẹ́ ni.
They have destroyed the altar.
Ní ayé àtijọ́ kò sẹ́ni tó tó bẹ́ẹ̀.
In the old, no one dare try that.
Nígbà tí pẹpẹ àwọn bàbá wa ti tó kún fún iná girigiri.
When the altar of our father was filled with fire, altar
Ah, pẹpẹ tí àwọn apọ́sítẹ́lì dúró lé lórí.
that the apostles stood upon,
Tí Anania àti Sàfíà ìyàwó ẹ̀ dé.
that Ananias and Sapphira, the wife came and they were lying.
Tí wọ́n sì kúrò. Àwọn ò tiẹ̀ sọ̀rọ̀.
They didn't say anything.
Ọkọ tó sọ̀rọ̀ tán.
Before the husband was done,
Áńgẹ́lì dìde látọ̀rí pẹpẹ.
the angel arose on the altar and killed them.
Ó lù ú rẹ̀. Nígbà ìyàwó náà dé.
And when the wife came
Tó lọ bá pé Olúwa mi àjọ nínú kan pẹ̀lú yín.
and said, "My Lord, we are in the same spirit and mind with you."
Wọ́n ní máa ń sọ̀rọ̀ jìnnà.
He said, "Do not talk."
Ẹsẹ̀ àwọn tó gbé ọkọ ẹ lọ sí sẹ́mẹ́ntìrì rẹ̀ lówó yẹn.
You see the sign of the people that took
Ó ní Olúwa mi ò jẹ́ kúrọ̀.
"My Lord, I cannot lie."
Ọwọ́ yẹn tó jáde látòrí pẹpẹ.
The same hand came off the altar and struck her to death.
Ó tún lù wọ́n wò rẹ̀. Pẹpẹ ọ̀la àwọn kan wá dúró lé lónìí.
It's the same altar some people stand upon.
Wọ́n á ní, "Ah, mo rí Olúwa."
Say, "I have seen the Lord."
Ó ní ẹ bá lè fi 10 million, Olúwa kì í sọ bẹ́ẹ̀.
Whoever can bring 10 million.
Ìrọ̀ Ọlọ́run orí pẹpẹ kọ́ yẹn.
That's not the God of the altar.
Ọlọ́run orí pẹpẹ kì í sọ Ọlọ́run alájọ.
The God on the altar is not a God of cooperative contribution.
Ọlọ́run orí pẹpẹ kì í sọ Ọlọ́run kájọkájọ.
It's not such God that is into contribution.
Ọlọ́run tó wà lórí pẹpẹ kì í sọ Ọlọ́run tó rìnyàn ní hòhò.
It's not such that walk people naked.
Ọlọ́run tó wà lórí pẹpẹ.
The God on the altar
Ọlọ́run aláàánú ni
is a compassionate God
fún àwọn tó rìn ní pípé níwájú ẹ̀.
for those that walk uprightly in His presence.
Ọlọ́run ìgbènijà
Is a God of vengeance for those that know Him.
fún àwọn tó mọ̀ ọ́n. Ó ní kìkìdá àwọn tó gbà á gbọ́ la fi agbára fún láti di ọmọ Ọlọ́run.
For those that believe Him are given power to become the sons of God.
Agbára ń bẹ lórí pẹpẹ
There is power on the altar for those that know the value of the altar.
fún àwọn tó mọ iyì pẹpẹ. Mo fẹ́ kó dìde níbi tó jókòó sí.
I want you to stand where you are.
Ó kàn jágbe mọ́ èèyàn mẹ́ta.
You will talk to three people.
Pẹpẹ Olúwa.
Say, "The altar of God.
Dìde ìpèníjà fún mi lónìí.
Stand in for me today.
Ó yá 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 yá.
The altar of God, stand in vengeance for me today. The altar of God, stand in vengeance for me today."
Ọ̀kan nínú tó tún wà lórí pẹpẹ.
One of the things that is on the altar,
Pẹpẹ Olúwa
the altar of God
ó kún fún ibi ìjìnlẹ̀.
is full with secrets of mystery.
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 Pẹpẹ kún fún ìjìnlẹ̀.
It's full of mystery.
Ó jẹ́ ibi ìjìnlẹ̀.
And it's a place of mystery.
Ó sì jẹ́ ibi ìbápàdé.
It's also a place of encounter.
God bless you.
Amen, sir.
Pẹpẹ jẹ́ ibi ìbápàdé.
The altar is a place of encounter.
Ibi ìbápàdé.
A place of encounter.
Pẹpẹ ó jẹ́ ohun tó lágbára tó bẹ́ẹ̀ gẹ́.
The altar is something very powerful
Ó sì ní ẹ̀rù.
and it's fearful.
Ó ní ẹ̀rù.
It's fearful.
Pẹpẹ ní ẹ̀rù.
It's fearful.
Ní pẹpẹ Olúwa,
The altar of God
ó jẹ́ tó kún fún ẹ̀rù.
is a place full of fear.
Kò fi àyè àrífín lẹ̀.
It doesn't give room for disrespect.
Now bí pẹpẹ ṣe wá wà yẹn,
And as the altar is, ma,
pẹpẹ lè wà nínú ọkàn ẹ̀.
you can have the altar in your heart.
Ó ní kìkìdá àwọn tó gbà á gbọ́
So for those that are believing,
la fi agbára fún
they are given the power to become the sons of God.
láti di ọmọ Ọlọ́run. Nígbà téèyàn bá jẹ́ ọmọ Ọlọ́run,
That is when one is a child of God,
òun gbé pẹpẹ ọ̀run rìn.
which means you carry about divine altar.
Inú ẹ kọjá tí wọ́n lè na oògùn sílẹ̀ fún tí oògùn yóò mú.
You are above someone that can lay sham for and you will respond to it.
Torí Olúwa ń bẹ nínú ẹ̀.
Because you carry the altar of God within you.
Ó ní fún June àti Eléni,
So for June and Helen,
Jésù ní ọgbọ́n àti agbára Ọlọ́run.
Jesus is the wisdom and power of God.
Ẹnìkan wà tí a ti fi ṣe ètùtù fún wa.
There is one that has been used in propitiation for us, and that is Jesus Christ.
Òun náà ni Jésù Kristi. Nígbà tí Jésù ti dé,
When Jesus was yet to come,
pẹpẹ yìí á máa béèrè fún ewúrẹ́.
this altar then would demand for goat.
A máa béèrè fún ẹyẹlé.
It would demand for dove, and it will ask for dove.
A máa béèrè fún àdàbà. Ṣùgbọ́n ní kété tí Jésù dé,
But the minute that Jesus came,
Bíbélì pé kò sí ètùtù míì mọ́.
the Bible said there is no other sacrifice.
Torí kò sí orúkọ kan lábẹ́ ọ̀run tí a lè fi gbani là.
Because there is no other name under the heavens in which man can be saved.
Ètùtù ètùtù kan ṣoṣo tó wà,
The only sacrifice
ó ní eléyìí tá a ti fi kọ́ lórí igi àgbélébùú.
it is the one that has been hung on Calvary,
Lórí pẹpẹ tó ga jù. Lórí pẹpẹ tó ga jù.
The highest altar,
Níbi tí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà ti ń sàn.
In where the blood of the
Àní ẹ̀jẹ̀ tó sàn ẹ̀jẹ̀ Kéènì àti Abẹ́ẹ̀lì lọ.
The blood that is better
Ẹ̀jẹ̀ tó sàn ju ẹ̀jẹ̀ ewúrẹ́ lọ àti àgùntàn. Ẹ̀jẹ̀ tó sàn ju ẹ̀jẹ̀ ẹyẹlé lọ.
Than that of goat that is better We said the blood of Jesus Christ.
Àní ẹ̀jẹ̀ Jésù Kristi. Bí ẹ̀yẹ bá wá ti gbà á,
And if you have received it,
o ò nílò kó o tún mú ewúrẹ́ orí pẹpẹ mọ́.
there is no need for you to bring goat to the altar.
Torí ní kété tí Jésù ti kú lórí igi àgbélébùú,
Because the minute that Jesus died on the cross of Calvary,
ní ìrúbọ orí pẹpẹ ti close.
That is where the sacrifices on the altar came to an end.
Gbogbo ẹ mú ewúrẹ́ wá, ẹ mú àdàbà, ẹ mú pẹpẹ wá.
They bring goats and bring ram is all lies.
Irọ́ ni. Tó bá gbé Ọlọ́run ayérayé ló fẹ́ rí o.
If you are talking about the everlasting God,
Irọ́ ni.
It's all lie.
Ẹ mú iyọ̀ wá. Irọ́ ni.
Bring salt, it's a lie.
Ẹ ó mú iyọ̀ lọ sí orísun omi ìlú náà, ó da iyọ̀ síbẹ̀. Jésù nìkan ṣoṣo ní iyọ̀ tí a ní báyìí.
He took salt to the source of the water of the city. He poured it there. The only source which represents salt for us now
Gbogbo iyọ̀ orí pẹpẹ arúmọjẹ ni.
All the salt, whatever salt you are asked to bring is for cooking purpose.
Ẹnìkan ṣoṣo àti fi ṣe iyọ̀ àti fi ṣe gbogbo ètùtù.
One has been used as salt Appropriation, every preparation that you require.
Gbogbo ètùtù ń bẹ lára ẹ̀. Ní kété tó bá ti fayé ẹ̀ fún, tó o ti jẹ́wọ́ ẹ̀ lólúwa àtolùgbàlà,
The minute you give your life unto you confess Him as Lord and Savior,
ló ti wọnú májẹ̀mú pẹpẹ.
That is when you enter into the covenant of the altar.
Pẹpẹ májẹ̀mú yẹn náà ti wọnú ìwọ náà.
And that covenant of the altar has entered into you as well.
O ti ń di ẹ tó ń gbé pẹpẹ rìn.
You have become someone that walk about with altar.
Dìde nílẹ̀ kó jágbe gbéyàn méje pé mò ń gbé pẹpẹ Olúwa rìn.
Shout, I walk about with the altar of God. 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 I carry with me the altar of God. I carry with me the altar of God.
Tí o bá ti ní Jésù lólúwa àtolùgbàlà,
Once you have Jesus as your Lord and Savior,
iná yóò bẹ̀rẹ̀ sí máa jò nínú ẹ̀.
A fire will begin to burn within you.
Àní iná orí pẹpẹ.
He said the fire of the altar.
Yóò bẹ̀rẹ̀ sí máa jò nínú ọkàn ẹ̀.
It will begin to burn within your mind.
Ó ti di kò sí mú.
You have become untouchable.
Wọn ò lè rí ẹ fín mọ́.
They can no longer disrespect you.
Ó abájọ.
Oh, no wonder.
Bíbélì wípé kò fi àyè gba ẹnikẹ́ni láti ṣe wọ́n ní ìpọ̀sí.
The Bible says He gave no
Ó bá àwọn ọba wí nítorí wọn. Ẹ má ṣe fọwọ́ kẹ́ni àmì òróró mi. Ẹ má ṣe ṣe àwọn ènìyàn mi níbi.
And do my prophet no harm.
Nítorí iná jó iná nu pẹpẹ yẹn tí ń jó nu ọkàn ẹ̀.
Because the altar, the fire of the altar is burning within you.
Ó dáa kéèyàn rí wòlíì.
It's good for one to consult the prophet.
Ó dáa kéèyàn mọ wòlíì.
It's good for you to know the prophet.
Ó dáa kéèyàn súnmọ́ wòlíì.
It's good to be close to a prophet.
Ṣùgbọ́n láì rí Jésù,
But without seeing Jesus himself, It's all nothing.
òfo ni. Kò sí ẹ tó lè sinmi tàbí tó lè lọ bá fún ìṣòro ẹ.
There is none dependable or that is solution provider for your problem.
Wọ́n á bẹ dákun ni.
They will only add unto it.
Okay, for example, ó ní ọ̀sà ọ̀dọ́dọ̀ wòlíì.
Fún àpẹẹrẹ, you have a prophet and yet he Ask you to fast.
Ó tún jù ẹ̀ sí bíbí. Ulcer sì bá ẹ jà, o tún dọ́dọ̀ wòlíì, ó tún ní ọlọ́gbà bíríbírí.
Fighting with us, and yet is asking you to go into marathon fasting.
Ìṣòro ebi kún ìṣòro ọgbẹ́ inú.
Now he has added the problem of hunger with that of ulcer.
Nígbà tó ń wá ọmọ tó lọ bá wòlíì.
When you're seeking for a child and you go to a prophet,
Tó ní ẹ jọ̀ọ́, mò ń wá ọmọ.
He said, "Please, I'm in need of the fruit of the womb."
Ẹ no problem, lọ ra aṣọ funfun wá.
He said, "No problem, go buy a white garment
Ra àbẹ́là.
and buy candles and buy white bowl."
Ẹ ra igbá funfun. A ó gbé lọ etí òkun.
We take it, the calabash to the seaside.
Ọmọ lò ní tó débẹ̀. Ọmọ lò ní tó fi débẹ̀.
It was a child that you lacked that you went there for.
Wọ́n á tún gbé ọmọ omi lé ọ lọ.
And then they will give you a marine dog baby.
Ẹ má kú lọ́mọ gan better.
Is it not better not to have any child at all?
Torí ọmọ tí wọ́n gbélé ẹ lọ.
Because the marine child in which you are given,
Ọmọ tí ó padà gbẹ̀mí ẹ tó gùn sí ní dúró láyé ni. Yóò gbẹ̀mí ẹ, kò dẹ̀ ní dúró láyé.
It will cause your death and yet will not live even after your death.
Agbára tó wà lórí pẹpẹ.
The power on the altar.
Àṣírí agbára tó wà lórí.
The secret of the power on the altar.
Now, àṣírí yẹn la ń lọ bẹ̀ bá.
And it's that secret that we're going into now.
Àṣírí kan bẹ
There is a secret on the altar of God.
lórí pẹpẹ Ọlọ́run. Àṣírí ìjìnlẹ̀ ni
And it's a mysterious one
fún àwọn tó bá jẹ́ ọmọ Ọlọ́run.
for those that are children of God.
O ò lè ní pẹpẹ Olúwa
You cannot have the altar of God
kí o sì mọ rírì rẹ̀
and know the worth or value,
kí pẹpẹ ayé tó fi ọ́ rí.
and yet the altar of the world, terrestrial altar, will still be able to curse you.
O ò lè fẹ̀yìntì pẹpẹ Olúwa
You cannot rest upon the altar of God.
kí pẹpẹ òrìṣà tó borí ẹ̀.
An idolatric altar will overcome you.
Kò sí tí àwọn ẹlẹ́mìí òkùnkùn fi pẹpẹ wọn ṣe
There is nothing the people, the dark people use their
láti fi jẹ gàba lórí àwọn tí ò mọ Ọlọ́run.
It's for them to have dominion over those that do not know God.
Ilé oúnjẹ ní pẹpẹ tiwọn.
It's a place of food for them.
Ibùdó ààbò ní pẹpẹ tọlọ́run.
But this is the tent of protection.
Ẹ́, ibùdó ààbò.
The abide of protection.
Ibùdó ààbò.
Abode of protection.
Ibùdó ààbò. Refuge.
Oh, refuge.
Ibẹ̀ ní pẹpẹ ti Ọlọ́run.
That is where what the altar of God represents.
Pẹpẹ ti ayé.
The altar, terrestrial
Ibùdó ìhalẹ̀mọ́ àti ìdúnkookò mọ́ni.
is a place of threat.
Ṣùgbọ́n ti Ọlọ́run,
But that of God
ibi àsásí ni.
is a place of refuge.
Ibi tá a máa ń sá sí ni.
Where we run into.
Mo máa ń pe àdúrà kan fún yín gbà kan.
I call a prayer for you once.
A ó tún gbà lẹ́nu.
We're going to pray it again today.
Pé níjọ́ tí ogun ayé bá dìde,
On the day the terrestrial world will rise against me, let me have a chamber to hide.
jẹ́ kí n rí yàrá sá sí. Kì í ṣe yàrá ilé rẹ.
We're not talking of the room in your house.
Yàrá tinú ẹ̀mí ni.
We're talking of spiritual room.
Yàrá ti Ọlọ́run ni.
It's the chamber of God.
Ìjìnlẹ̀ orí pẹpẹ ni.
It's the mystery of the altar.
Níbi tí èèyàn máa ń sá sí tí ọwọ́ ayé kì í fi tẹ̀yàn.
Where one runs to hide and the hand of the evil one will not be able to get to one.
Èèyàn kì í ní pẹpẹ ní àtìlẹ́yìn
One cannot have altar as the support.
kí ìgbìmọ̀ àjẹ́ ó tún lù bolẹ̀.
And yet the gathering or committee of witches will still be able to kill such.
Council of Witches.
Council.
Àwọn èèyàn yóò béèrè pé ṣe bó lóun ní Ọlọ́run.
They will say, he claimed to have God.
In fact, ó lè ní pẹpẹ Ọlọ́run fún àtìlẹ́yìn.
You cannot have the altar of God for support
Kán dẹ̀ yan ọ jẹ gbé bẹ́ẹ̀.
and yet to be cheated in vain.
Ó dẹ̀ ní rán Ọlọ́run létí pé gbé pẹpẹ dìde kó jà fún mi.
And you will not remind God to say, "Arise, your altar to fight for me."
Jẹ́ kí pẹpẹ ìjà lójú ọjọ́ tó wà lórí pẹpẹ.
Let your The power that abides on the altar.
Ibi láti gbàdúrà
This is where we're going to pray.
torí àkókò wa ń lọ.
Because our time is running fast.
Gbogbo agbára la fi gbà á.
And we're going to pray it with all our strength.
A Àdúrà bíi mẹ́ta sí mẹ́rin kò ní jù bẹ́ẹ̀.
Pray about three to four prayers. It won't exceed And we share the grace and the part for home.
A ó dẹ̀ sórí ọ̀fẹ́ àdẹ̀ wọn lọlé. Àgbógbó agbára ló fi gbàdúrà yẹn.
We are going to pray this prayer with all your might.
Ṣùgbọ́n ó lè pẹ́ pẹpẹ kó má dáhùn o.
But you can call upon the altar and yet will not answer for you.
Tí pẹpẹ ò bá mọ̀ ẹ́.
If the altar doesn't know you.
Tí wọn náà ò bá mẹ́ni tó ní pẹpẹ.
If you, the owner of this altar
Lẹ́ni tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀
is the one who laid his life down for you and I.
fún èmi àti ẹ̀. Ẹni tó jọ̀wọ́ ẹ̀mí ẹ̀.
The one who surrendered his life.
Ẹni tó jìyà ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀.
The one who suffered for the sin that he didn't commit.
Ẹni tó kú ikú tí ò tọ́ sí.
The one that died a death that he wasn't deserving of.
Ẹni tó fi odidi 30 ọdún múra sílẹ̀ fún iṣẹ́ àti ìjìyà ọdún 3 àti àbọ̀ péré.
The one who spent a whole 30 years to prepare for the ministry work that would take only 3 years.
Ẹni tó ru ìrora lórí igi àgbélébù.
The one that bear the pain on the cross of Calvary.
Ẹni tí ojú èso ọrọ̀ ọwọ́ ẹ̀rọ ẹ̀jẹ̀ àti omi.
In whose hand showing blood and water.
Ẹni tá a pa ọ̀dọ́ àgùntàn náà.
The lamb that was That took away the sins of the world.
Ẹni tó kẹ́sì ara rẹ̀ lọ. Bí o ò bá mọ̀ ọ́, tó náà ò sì mọ̀ ọ́,
If you do not know him, he doesn't know you.
Pẹpẹ ò lè ṣiṣẹ́ fún ẹ.
The altar will not work for you.
Pẹpẹ ayé yóò dìde, yóò sì bò ẹ́ mọ́lẹ̀.
The terrestrial altar will arise and overcome you.
Ta ni ẹni náà?
Who is he?
Àní Jésù Kristi.
Jesus Christ,
Ẹni tó kú lórí igi àgbélébùú.
who died on the cross of Calvary.
Bí Ẹ̀sáyà 53 from verse 1 to 3 wípé a ṣá a lọ́gbẹ́ nítorí ìrékọjá wa.
Isaiah 53, 1. Wounded for iniquity.
Ìnà àlàáfíà wa ń bẹ lára ẹ̀.
The stripe of that is upon him.
Nípa ìnà ẹ̀
And by his stripe we are made whole.
la mú wa lára. Tó ò bá rí pẹpẹ ẹ̀ sá sí,
If you're unable to run into his altar,
àwọn pẹpẹ aláìlala yóò fi ẹ jẹ lórí àìsàn tí ń ṣe ẹ́.
the idolatrous altars will
Torí àwọn ní ìpìlẹ̀ dáná mọ́ ọ lórí pẹpẹ wọn.
They were the one that were actually From the altar.
Wá gbọ́ eléyìí.
Listen to this.
Kò sí iná pẹpẹ òdì
There is no strange altar
tí pẹpẹ Ọlọ́run ò lè pa.
that the altar of God cannot destroy.
Kò sí àṣírí ìkọ̀kọ̀
There is no secret
tí pẹpẹ Ọlọ́run kì í fi hàn.
that the altar of God cannot reveal.
Torí pẹpẹ ó jẹ́ ibi ìfihàn.
Because the altar is a place of revelation.
Ibi ìfihàn.
A place of revelation.
Ibi kìíní sá. Bí pẹpẹ ṣe wá dá tó,
And as beautiful as this altar is,
pẹpẹ tó jẹ́ ibùgbé, ibùdó ìjà.
The altar also is a place of fight.
Ó jẹ́ ibùdó ìjà. Agbára tó ń gbé orí pẹpẹ a máa jà.
The power that resides on the altar actually fights.
A máa gbẹ̀san lára àwọn tó ń ní ọmọ ẹ̀ lára.
It can avenge from the one who is oppressing his child.
A máa jìjà kíkorò.
He do fight bitterly
A máa gbẹ̀san.
and he do revenge
A sì máa ja ìjà kíkorò
and he do fight bitter fight
fún àwọn àyànfẹ́ tí wọ́n ń dìtẹ̀ wọn lẹ́yìn.
for the beloved that has been conspired against.
Ìdí tí àdúrà ó fi pọ̀ fún church.
Where the church is gonna have so much prayer to pray.
Níbi tó bá rí ẹlòmíì tí àìsàn bẹ lára ẹ̀ tó pray pray tí ọ̀lọ́lọ́ wádìí.
It's when you see someone that is sick and you pray for long and yet it's not getting healed, then you find out that the person might have discussed badly behind you.
Ṣé èsì kó sọ̀rọ̀ ẹlẹ́yìn láì dá? Àtọ́ bá kọlu pẹpẹ,
And if you go against the altar,
kò sí bí tó lè wọ̀ wòlíì tó bá gbàdúrà fún ẹ gan yóò gbégbá.
no matter where you're going, you go to, even if a prophet tried to pray for you, he can be punished because the person you offended is the God on the altar.
Torí ẹ tó kọlù lára ẹ̀. Ọlọ́run orí pẹpẹ. Bí ìṣòro wa.
And this is where the trouble lies.
Ọ̀pọ̀ yín tí ẹ dédé wálẹ̀.
Oh, many of you that just crashed down,
Tí ìṣepò kọlu pẹpẹ Ọlọ́run.
hope is not that you went against the altar of God.
Ṣé ń ṣe gba orí pẹpẹ ló gbà?
Hope you are not being punished from the altar.
Bí o bá wà bí olùfẹ́.
If you are here, beloved,
Wọ́n gá mọ̀ pé ò ní Jésù.
even you know that you do not have Jesus.
Ọmọ pẹpẹ yẹn ò ní túmọ̀ sí òun máa ń jẹ́ pẹpẹ gan.
You know the altar is meaningless to you. You don't even know what the altar is.
Ẹ tún wọ ẹ tún bẹ́ẹ̀ ní tó tún lé sà.
Listen to another one that is difficult.
Pẹpẹ a máa gbé gbèsè mi.
The altar can swallow debt.
Torí pé ẹnìkan a ti fi ṣe ègún àti èpè fún wa.
Because someone, we have used it as a curse for us.
Ó ti san ìdíyelé wa nínú ẹ̀mí.
He has paid the price in the spirit.
Ó tún gbọ́dọ̀ jẹ gbèsè ayé mọ́.
You must no longer be indebted.
Tó o bá ní gbèsè lọ́rùn,
If you are in debt,
ó sì gbé wá sọ́dọ̀ ẹ̀ tó ń gbórí pẹpẹ tó san gbèsè ní àti ẹ̀.
why don't you bring it to the one who paid our debts?
Ẹ dìde dúró, a fẹ́ gbàdúrà.
Stand up, we want to pray.
Ṣùgbọ́n ká tó gbàdúrà, ó wà bí ò ní Jésù.
But before we pray, you are here. You do not have Jesus.
Pẹpẹ ò ṣiṣẹ́ fún ẹ.
The altar isn't working for you because you do not know the owner of the altar.
Toró mẹ́tọ́ ní pẹpẹ. Torí pẹpẹ la fẹ́ fi gbàdúrà.
Because you're going to pray with the altar.
Níbikíbi tó bá wà, gbé ìgbésẹ̀ akọni.
Wherever you are, take a giant step.
Gbé ìgbésẹ̀ ìgboyà.
Take a step of faith and courage.
Kàmá bọ̀ wájú.
Come to the front to say, Father, I didn't know the value of the altar before.
Pé bàbá, mi ò mọ rírì pẹpẹ tẹ́lẹ̀. Ojú ẹ̀mí mi ṣí sí.
My spiritual eye has been opened
Kí n lè ní àbá, kí n jẹ́ kí ẹni jẹ́ alábàápín pẹ̀lú agbára tó wà lórí pẹpẹ.
so that I can be partaker of the powers abiding on the altar.
Èmi náà jáde.
Even I will come out because I've walked against the altar.
Mo ti ṣe lòdì sí pẹpẹ. Mo ti rí pẹpẹ fín.
I have disregarded the altar because I do not know he who abides on the altar.
Torí mi mi mẹ́ntí gbórí pẹpẹ. Mi ò mọ̀ pé agbára ọ̀run ni.
I had no idea it's the power of heaven.
Ó sọ fún Jákọ́bù, ẹ padà sí Bẹ́tẹ́lì níbi tó gbé tẹ́ pẹpẹ fún mi.
He told Jacob, he said, go back to Bethel, and where you set up the altar for me.
Nígbà tó ń sá kúrò níwájú arákùnrin rẹ.
When you were running away from your brethren,
Wáì tó dá Jákọ́bù padà bẹ́ẹ̀?
why did they restore Jacob to that altar?
Ọmọ pé Jákọ́bù kan já Jákọ́bù ni.
Because he knew Jacob was just being called Jacob.
Àmì tí Jákọ́bù gan jẹ́ ò tí ì farahàn.
The sign that Jacob represented was yet to be manifest.
Jákọ́bù ni ajínilẹ́sẹ̀.
Jacob is the supplanter.
Ó ní ajínilẹ́sẹ̀.
Supplanter.
Ìpè àti ìlérí tá a dẹ̀ ní fún ní Ísírẹ́lì.
And the promises we had for him is to become the father of nations.
Bàbá orílẹ̀-èdè. Pẹpẹ jẹ́ ibùgbé ìpààrọ̀ nǹkan.
Altar is a place of transformation.
Ìpààrọ̀.
Transformation.
Ìpààrọ̀.
To exchange.
Ó jẹ́ ibùgbé ìpààrọ̀ nǹkan.
It will change something.
Wọ́n pààrọ̀ ẹ̀.
It was transformed.
Wọ́n mú kúrò ní lásán.
Taken out of nothing.
Wọ́n sọ di ńlá.
And they turned into something big.
Tó o bá rí àmì méje pẹ̀lú iná kan ṣe, pẹpẹ Olúwa yóò pààrọ̀ ẹlẹ́ni.
If you're able to say seven amen with one fire, the altar of God will transform you today. Amen. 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 Fire.
Pẹpẹ yẹn ni Pétérù bá pàdé.
It was the same altar that Peter encountered.
Nígbà tí Pétérù tó wà lẹ́yìn Jésù, ẹ̀rọ tí ó jẹ́ Simon Peter.
When Peter was following Jesus, don't forget that it was Simon Peter.
Simon òní rírì
Simon was the main
rírì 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 yẹ
to sink, sink.
rírì yẹn sì ń ṣiṣẹ́ lára ẹ̀.
And that sinking was working on him.
Nígbà tí Jésù bá pàṣẹ fún pé kó máa wọ̀ lórí òkè, bó ti ń lọ, ó rántí orúkọ ẹ̀.
But when Jesus commanded him to come, as he was walking, he remembered his name, that I usually sink.
Òun mọ̀mọ́ ń rì ni, ó sì bẹ̀rẹ̀ sí rì.
And he started sinking.
Ṣùgbọ́n nígbà tí wọ́n wà ní yàrá òkè,
But when he was in the upper room,
tí wọ́n wà lórí pẹpẹ yàrá òkè,
they were on the altar of the altar power, in where they set the power, the fire of power.
níbi tí wọ́n ti kó ní agbára, a sì pààrọ̀ ẹ̀ sí Pétérù.
It was changed or transformed to Peter.
Kí ni ìtumọ̀ Pétérù?
What's the meaning of Peter?
Àpáta.
Rock.
Ó kúrò ní rírì.
He went out of sinking.
Ó kúrò ní rírì.
He moved away from sinking.
Ó di àpáta.
He became a rock.
Ǹjẹ́ iṣẹ́ wa ń rì?
And maybe your business is sinking.
Ǹjẹ́ òkòwò wa ń rì?
Maybe your trade is sinking.
Ṣé ìgbéyàwó ẹ̀ máa ń rì?
Hope your marriage is not sinking.
Nítorí ọkàn nílò
The only thing you require is for you to come out of the sinking and go come onto rock.
kó kàn jáde kúrò ní rírì. Ọwọ́ ìpele àpáta. Ǹjẹ́ ajínigbẹ́sẹ̀ ni ẹ́?
Are you a supplanter?
Táwọn èèyàn bá ṣe ọ́ lórí ṣẹ̀ṣẹ̀ bí ló fi sàn.
When people do you good, hope you don't return The Bible says, The Bible says He said, "Evil will not depart the house that pay good with evil."
Bíbélì wípé ìwé Òwe ló wí bẹ́ẹ̀. Ó ní ibi kì yóò kúrò nílé ẹni tí fi san ire. N tó kàn nílò.
The only thing that you require is for you to come out of it.
Torí wọn gan mọ̀ pé èèyàn burúkú ni ẹ́.
Because even you know you are a bad person.
Ibi ló fi máa ń san re.
You return good with evil.
Ó jẹ kó domi data èèyàn, ó sì máa bàjẹ́ lẹ́yìn.
You will eat blood, whatever of someone, and you will speak ill of the person.
Èèyàn èèyàn burúkú ni ẹ́. Ó jẹ oore ọ̀fẹ́ lára ènìyàn.
You will be taking grace for someone, and yet you will set an altar of destruction for the person.
Ó sì tún tẹ́ pẹpẹ ìbàjẹ́. Èèyàn burúkú ni ẹ́.
You are a terrible person.
Èèyàn lé ìtẹ̀síwájú fún ẹ̀wọ́ ìgbọ́kànwọ̀ fẹ́ kó tó fún.
Someone is looking for good for you and you are digging a grave for that person.
Èèyàn burúkú ni ẹ́.
You are a terrible person.
Tó kàn nílò.
The only thing required is for you to stand up and say, "Father, I can see that I'm sinking because of the level I was.
Kó kàn dìde. Bàbá, mo rí pé mò ń rì nítorí ìpele tí mo wà tẹ́lẹ̀. Mi ì fẹ́ rì mọ́.
I don't want to sink anymore.
Mo fẹ́ bọ́ sórí àpáta.
I want to be on the rock.
Mo fẹ́ bọ́ sórí àpáta.
I want to go to the rock."
Láàárín ìṣẹ́jú kan.
Within a minute.
Láàárín ìṣẹ́jú kan.
Within a minute.
Mo ní ẹni tí ó bá tijú mi láyé yìí, èmi náà tijú ẹ̀ níjọba bàbá mi.
So whoever is ashamed of me I will be ashamed of him likewise in my This is
Ìpele tó lé lélẹ́yìn. Mi ì fẹ́ káyé mi rì mọ́.
Say, I don't want my life to sink anymore.
Mo fẹ́ wọ mo fẹ́ wọ orí àpáta náà.
I want to go on that rock.
Ètò onílò nísìnyí.
The only thing you require now, you will take a step of faith,
Wà á gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Ìgbésẹ̀ ìgbésẹ̀ akọni.
A step, a giant faith, and come here to say, "Father,
Máa bọ̀ bí. Pé bàbá, mi ì mọ̀ tẹ́lẹ̀.
Maybe I didn't know before, but like you changed, transform Peter, I want you to transform it.
Bí ẹ ti pààrọ̀ Pétérù, mo fẹ́ kẹ́ pààrọ̀ èmi náà. Bí ẹ ti pààrọ̀ Jákọ́bù sí bàbá orílẹ̀-èdè, ẹ pààrọ̀ tèmi náà.
Like you transform Jacob to become father of nations, transform me as well.
Ìjẹ́ lọ́mọ pé nígbà tó tó parí Sẹ́rà, tó tó pààrọ̀ Sẹ́rà,
Do you know that until they transformed Sarah, that was when Sarah could Until they transformed Abraham, that is when Abraham could have.
ní Sẹ́rà tó lọ́mọ. Nígbà tó tó pààrọ̀ Abraham, ní Abraham tó láyọ̀. Bàbá, mo fẹ́ kẹ́ pààrọ̀ tèmi náà.
Say, "Father, I want you to change me also."
Ìdílé Ifá ni mo ti wá. Ilé onífá ni mo ti wá.
I am from an idolatry and I do send money home,
Mo sì fowó ránṣẹ́ lé. Mo sì ń sanwó àgbò.
and I still pay for ram.
Ẹ pààrọ̀ tèmi náà.
Transform me as well.
Ẹ pààrọ̀ mi.
Transform me.
Mo sì ń sanwó òbí.
I still pay for kola nuts.
Ẹ mo sì ń fowó ránṣẹ́ lé fọ́sùn.
And I still send money home for Osun.
Ẹ pààrọ̀ tèmi náà.
Transform me as well.
Ìṣẹ́jú kan. Àwọn yẹn mo retí bí.
Those are the people I'm waiting for.
Tó bá jẹ́ ọmọ ọba, wọ́n sọ pé ó yọ ẹ́ lẹ̀.
Even if you are a prince or a princess, do not say you are important.
Gbogbo ètùtù ọba pátá òrìṣà.
Because everything that procreation is idolatry.
Mo fẹ́ kẹ́ pààrọ̀ mi.
I want you to change me.
Mo fẹ́ kẹ́ pààrọ̀ èmi náà.
I want you to change me as well.
Nígbà ìṣòro ẹ̀ ń bo lọ́lọ́.
In your time of trouble, where did you go to?
Ibo ló lọ?
Where did you go?
Kí ni wọ́n ní kọ́ lọ ṣe?
What did they ask you to do?
Lórí ṣe tá a bá ṣe tá a ti bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
And you say, after we might have done it, we just ask for forgiveness of sin.
Oh, you know. God bless you, sir. God bless you, ma. God bless you. Torí a fẹ́ wọnú májẹ̀mú pẹpẹ.
Because we want to enter the covenant of the altar.
Ẹ jẹ́ ká kúnlẹ̀. Ẹ sọ pé bàbá,
Say, "Father,
ẹ dáríjì
forgive me today."
lónìí. Àwọn eléyìí sàn o, àwọn tí ò jáde tí wọn ló burú jù.
But for those that are
Torí kò sí àwùjáde lẹ́yìn ìwàásù yìí.
it's worse for them because there is
Ẹni tó bá bẹ́ẹ̀ tọ́ fẹ́ bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ kan, Olúwa sọ pé mi ò mọ̀ ẹ́.
Because when they call know you when it's time to pray with the altar.
Olúwa sọ pé mi ò mọ̀ ẹ́. Olúwa tijú mi ní ayé yìí.
Because you are ashamed of me.
Èmi náà yóò tijú ẹ̀.
I'll be ashamed of you as well.
God bless you. Bàbá, dáríjì mi.
Say, "Father, forgive me.
Ẹ ṣàánú mi.
Have mercy on me.
Mo ti rí pẹpẹ fín tẹ́lẹ̀.
I have disrespected the altar past, but today
Ṣùgbọ́n lónìí, mo mọ rírì agbára tó bẹ lórí pẹpẹ.
I know the worth and the value of the power on the altar.
Ẹ ṣàánú fún mi.
Father, have mercy on me.
Jésù Kristi, dìde fún èmi náà.
Jesus, arise for me as well.
Ṣàánú mi.
Kúrò láyé mi. Ẹ mú ìkùnà kúrò láyé mi.
Take away failure from From today.
Láti òní lọ. Jésù Olúwa.
Jesus Christ alone.
Mo di tiẹ̀ pátápátá.
I become yours totally.
Àmín.
Amen.
Orúkọ Jésù. Bàbá, mi ò mọ tó fẹ́ mú jáde
I do not know what you want to bring
tó fi sọ fún mi ní àárọ̀ Thursday
Which you told me on Thursday morning.
pé tó fẹ́ là ní àárọ̀ Saturday yìí.
What you want on this Saturday morning
Ó ní àṣírí agbára tó bẹ̀ lórí pẹpẹ.
is the secret of the power.
Nígbà tí mo ń ṣàṣàrò inú ẹ, mo rí pé ìwọ gan ni pẹpẹ náà.
And when I was meditating on it, and I discovered that you are the altar, Father, the Rock of Ages.
Bàbá, àpáta ayérayé. Àwọn yẹn ti túbọ̀ lẹ́nu.
These people have repented today.
Jẹ́ kán rà àánú.
Let them receive mercy. Have mercy on them.
Ògo ni fún Jésù.
Glory unto you.
Jésù Olúwa.
In Jesus' name.
God bless you. Thank you. Ah, ẹ wá jáde dìde lọ fẹ́ pray.
Let's stand up because we want to pray.
Màláì kẹsàn-án wájú.
And I want us to come to the front.
Màláì kẹsàn-án wájú bí.
I want us to come to the
A fẹ́ pray náà, à ń lọlé.
We want to pray now. We're going on.
At least mo fẹ́ ká kúrò bí títí 12:45.
I want us to leave here later quarter to one latest.
Mo fẹ́ kọ́ pátápátá náà nìyẹn. Ẹ̀mí láti pray.
And we're going to pray.
Ẹ̀mí láti pray. Prayer number one.
Àdúrà àkọ́kọ́.
Wọ́n kì í jókòó gbàdúrà ní tó bá wà kó lágbára
You do not sit to pray here. If you know you don't have the strength to pray, please take your bag and go home.
Torí mi ní padà sí deliverance lẹ́yìn ìwàásù.
Because I will not conduct deliverance after the sermon.
Lẹ́yìn ìwàásù àtàdúrà.
After the sermon and prayer,
Yóò ní padà jókòó kéèyàn tó máa tòkè ní wọn lọ pé jáde lára ẹ̀ lọ.
I will not sit and someone Anyone, whatever needs to come out must come out at this hour.
Gbogbo tó bá jáde yóò jáde láàbò yìí. Àníbí ló ti pe orúkọ Jésù tó.
This is where you're going to shout the name of Jesus.
Wàá pe iná tó.
You shout fire now.
Wàá ní pẹpẹ Olúwa o.
The altar of God.
Dìde fún mi lákòókò nítumọ̀.
Arise for me timely.
Tí pẹpẹ ò bá dìde fún ẹ, pẹpẹ èṣù yóò parí ẹ.
If altar doesn't arise for you, then the altar of the devil will destroy you.
Jẹ́ sọ tó bá ìwọ ló ń sakọ́.
Let me tell you the truth, you are the one who is
Wọ́n ti kóná bọ̀ lórí pẹpẹ tiwọn.
But they have raised fire against you overnight.
Wọ́n ti dáná mọ́ ẹ.
They have set fire against you.
Wọ́n ti dáná àgbo wọn.
They have set their harbor fire.
Orúkọ Jésù.
You will say in the name of Jesus, fire, fire.
Pẹpẹ Olúwa.
Altar of God, Arise.
Dìde. Jà fún mi.
Fight.
Lákòókò tó nítumọ̀.
Timely.
Oyọyọyọyọyọ. Jésù. Olúwa.
Fire.
Ẹ jẹ́ ọmọ kẹ́kẹ́ pray tó bá jẹ́ ọmọ bá bí mo fẹ́ kó pray.
I want you to pray if you happen to be a prince or a princess.
Tó bá jẹ́ ọmọ àfà, mo fẹ́ kó gbàdúrà.
If you're a child of a Muslim cleric, I want you to pray.
Tó bá jẹ́ ọmọ babaláwo, mo fẹ́ kó pray.
If you're a child of a herbalist, I want you to pray.
Tí o bá jẹ́ ọmọ wòlíì tí bàbá yẹn ń ṣètò bàbá.
If you're a prophet's child, but your father is always doing propitiation, you need to pray.
Tí wọ́n gan bá ti lọ tẹ́wọ́ gba ètò rí.
If you ever gone to take portion from your father, if they on behalf of you go to the sea to take water,
Wọ́n ti ti torí ẹ lọ bomi òkun àtomi ọ̀sà. Wọ́n ti ti torí ẹ lọ candle, wọ́n ti ti torí ẹ lọ wax.
they are because of you grinded candles.
Wọ́n ti mix picture àti Miss Paris papọ̀ fún ẹ.
They have mixed picture and mixed Paris for you.
Tètè pray báyìí.
You had better pray earnestly.
Wọ́n ní ó kọ́ jẹ́.
Say in the name of Jesus.
Iná.
Fire!
Má jẹ́ kọ́wọ́ ẹnikẹ́ni kan wọ́n jẹ́.
Do not let anyone's hand touch you.
Gbé òkè ni.
Just raise your hand up.
Má jẹ́ fọwọ́ ẹ̀ kàn ẹ́.
Do not let anyone touch you.
Ẹ torí personal deliverance ní eléyìí.
Because it's a personal deliverance.
Ó ní iná.
Say fire.
Iná.
Fire.
Arágbára sọ.
Fire of thunder strike.
Pẹpẹ Olúwa dìde.
The altar of God arise.
Lòdì sí pẹpẹ ayé tí gbógun tì mí.
Go against the altar.
Oyọyọyọyọyọ.
Le jù.
This prayer you're about to pray is the most He said the fire altar of God.
Ó ní pẹpẹ Olúwa o. Pẹpẹ Olúwa o.
The altar of God.
Ẹ tó o bá ti pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Once you shout the name of Jesus, you shout fire three times.
Tó o pe iná nígbà mẹ́ta. Pẹpẹ Olúwa yẹn ìgbà mẹ́ta ní.
You shout the altar of God three times.
Ó ní kọlu pẹpẹ tí gbẹbọ torí mi tí ò jẹ́ dìde.
Say,
Wọ́n pa ẹran lórí pẹpẹ kan pé lágbájá ò gbọdọ̀ lọ.
they are slaughtering ram on one.
Kọlu pẹpẹ náà.
You must not progress.
Já mi gbà lọ́wọ́ ẹ̀.
Against that
Ó yá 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 yá. Ẹ kọlu pẹpẹ yìí. Pẹpẹ tí ń gbẹ ẹbọ lòdì sí. Pẹpẹ tí ọ̀gá yé mi ó rìn. Pẹpẹ Olúwa, kọlu pẹpẹ náà. Ẹ kọlu pẹpẹ yìí. Ó gbàdúrà, ó gbàdúrà. Yes! Olúwa!
Fire.
Ẹ jẹ́ ọwọ́ yẹn lè ṣe kàkẹ́ gbé sókè.
Join the hands of lift it
Wà á pé ẹ wo mi, àdúrà tá a fẹ́ gbà yìí.
This prayer you're about to
Àdúrà tó Olúwa pè fún mi lórí òkè mi kan ní.
is the prayer God gave me on one mountain in 2006.
Ní 2006. Ní Olúwa pè àdúrà yẹn fún mi.
The Lord gave me that prayer.
Olúwa ní dìde.
The Lord said, "Arise."
Ọmọ bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Some begin to pray
Wípé kí pẹpẹ ó gbé pẹpẹ tí ń fi ọ́ ṣépè mì.
that the altar of God should swallow the altar in which I've been cursed.
Bẹ́ẹ̀ ni mo dìde.
And I arose.
Mo bẹ̀rẹ̀ sí ké.
I started to shout.
Pé pẹpẹ Olúwa.
To say the altar of God.
Pé pẹpẹ tí ń fayé mi gégùn mi.
Swallow the altar that is cursing me, cursing my life.
Pẹpẹ Olúwa, kọlu pẹpẹ tí ń fayé mi gégùn.
The altar of God, whoever
Kọlu pẹpẹ tí ń fayé mi ṣépè.
that is cursing
Kọlu pẹpẹ tí ń fiṣẹ́ mi ṣépè. Kọlu pẹpẹ tí ń filé mi ṣépè.
that is cursing
Ó yá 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 yá. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Pẹpẹ Olúwa dìde. Ẹ kọlu pẹpẹ yìí. Pẹpẹ tó fi mí lọ. Jésù Olúwa.
Fire.
Ó ní kò sí pẹpẹ náà.
He said there is no altar, such He said there is no such altar that there
Ó ní kò sí pẹpẹ tí ń fi ọlẹ́. Lẹ́pàá 23:23 ní kọ́lọ́ wò.
23, 23 is
Nígbà tó ká Ọlọ́run lára.
When God was really touched, he entered Balaam to say what is
Ọgbọ́n Bálámù. Èkìní jẹ́ bẹ́ẹ̀. Ó ní kò sí ìfàyà lòdì sí Ísírẹ́lì.
There is no
Tàbí àjàkálù sí.
Or I want you to pray.
Mo fẹ́ kẹ́. Pẹpẹ tí gbé mi ṣépè.
The altar that is cursing me.
Pẹpẹ tí gégùn fún iṣẹ́ mi.
The altar that is cursing my business.
Pẹpẹ tó gbàbọ̀dè ti iṣẹ́ mi lónìí.
The altar that has taken against me.
Pẹpẹ tí ò jẹ́ pẹpẹ iṣẹ́ lórí mi ó fà.
The altar that is not allowed.
Ó ní kò pàṣẹ.
To say I command.
Yá! Yá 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 yá.
Lift your hands.
Limpo saikapa. Wà á pè iná pẹ̀lú gbogbo agbára.
You shout fire with all your might.
Iná yẹn bẹ jẹ́ dẹ́.
Shout that fire seven times.
Iná.
Fire!
Iná.
Fire!
Pẹpẹ tí ẹni kò yà mí lágàn.
Every altar instructed to run me
Pẹpẹ tí ẹni kò yà mí lágàn.
Altar sent to run me.
Yá!
Come
Yá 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 yá.
Fire! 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 Fire!
Láàrin ẹ̀kọ́ sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Sent to run To run me.
Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Makapola basana. Yaba lebo soto yìí. Beleke robo soto yìí. Malega dayaba. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa. Ẹ máa ẹ gbọ́ àdúrà yẹn gbọ́ dáadáa. Ẹ gbà mo gbọ́ ní ọ̀làdẹ́jú, mo gbọ́ nínú etí mi. Ètùtù tí ń bẹ lórí pẹpẹ táyé mi ò fi tòrò.
Lórí pẹpẹ táyé mi ò.
Iná sọlára. Ètùtù tí ń bẹ lórí pẹpẹ táyé mi ò fi nítumọ̀.
Ètùtù tó ń bẹ lórí. Appropriation of
Iná sọlára. Ó yá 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 yá. Ó yá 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 yá. Aha. Yes. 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 Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Evil sacrifice on the altar that is not allowing my life to be meaningful.
Ẹ sọ̀rọ̀.
Fire consume it.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ah! Ó lè lé, ó lè jù, ó lè jù. Ètùtù tí ń bẹ lórí pẹpẹ tí ò jẹ́ rọ́nà lọ.
The appropriation the sacrifice that was not allowed meaningful.
Ètùtù tí ń bẹ lórí pẹpẹ tí ò jẹ́ ayé mi ó ní tùmọ̀. Ẹ̀kọ́ tí ń bẹ lórí pẹpẹ tó takùn mọ́ iná sọlára.
Fire consume it.
Iná sọlára. Iná sọlára. Iná sọlára. Masandali akaba. Riakapole mosoto. Riapole mosandaba. Aha. Yes. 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 Gbàdúrà. Jésù Olúwa.
In Jesus' name we pray. Amen. Fire.
Túbọ̀ rẹ sókè.
Jump up.
Mo tún gbọ́ mi.
I heard another one.
Wọ́n pèsè mi létí ni.
It's called I want you to pray it.
Mo fẹ́ kó gbà á. Ó pe iná ní ìgbà mẹ́ta.
You shout fire three times.
Iná agbára ni.
The fire of power three times.
Ìgbà mẹ́ta. Iná bọ́ọ̀lù mi.
Fire fall on me.
Ayé mi jáde lórí pẹpẹ àdáyébá.
Come out of the ancient altars.
Orí pẹpẹ tẹ́ gbàgbé mi sí.
In the altar where I've been forgotten.
Orí pẹpẹ tẹ́ gbàgbé mi sí.
The altar where I've been forgotten.
Àràgbára sàn.
Thunder of power.
Iná bọ́ọ̀lù mi.
Fire fall on me.
Ayé mi jáde mọ́.
Life come out.
Àwọn yá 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 yá. Sọ̀rọ̀ sọ̀rọ̀.
No. Fire. Fire. Fire.
Mi ò gbọ́. Ìwọ ló sọ̀rọ̀.
Thunder of power strike.
Ó sọ̀rọ̀.
My life come out.
Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀.
Every ancient altar that I have been that I have been forgotten.
Aha. Orí pẹpẹ tẹ́ gbàgbé mi sí. Orí pẹpẹ tẹ́ gbàgbé mi sí.
Come out.
Ah, iná sọ̀rọ̀. Ayé mi jáde.
My life My life come out.
Ayé mi jáde. Ayé mi jáde.
Life come out.
Jésù Olúwa.
Amen.
Are you ready? Are you ready?
Ṣàṣetán.
Okùn já o, mo ti lọ.
The rope.
Okùn já o, mo ti lọ. Ibi táyé tèmi mọ́ o, mo ti lọ. Okùn já o, mo ti lọ. Okùn já o, mo ti lọ. Ibi táyé tèmi mọ́ o, mo ti lọ.
Now open your mouth.
Ọ̀ má sọ̀kẹ́ mi. Má sọ̀kẹ́ mi.
Do not be sarcastic.
La ẹnu ẹ.
Open your mouth.
Wọ́n gbé orúkọ Jésù.
You shout the name of Jesus now.
Iná ní ìgbà mẹ́ta.
Fire three times.
Àràgbára sàn.
Thunder power strike.
Iná bọ́ọ̀lù mi.
Fire fall on me.
Pẹpẹ tí wọ́n fi mí fún.
The altar in which I've been devoted.
Àyẹn ló burú jù.
It's a terrible one.
Wọ́n ti fa ẹlòmíì lé pẹpẹ lọ́wọ́.
Some has been handed over to some evil altar.
Àwọn májò ń dá fún.
They will say, make sure it does not prosper.
Májò ń déèyàn.
Make sure it does not amount to anything.
Pẹpẹ tí wọ́n fi mí fún.
So the altar that I'm dedicated to.
Iná sọ́mọ́ra.
Fire consume
Yá! Wọ́n yá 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 yá. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
You know.
Ẹ sọ̀rọ̀.
Iná bọ́ọ̀lù mi o.
Ẹ sọ̀rọ̀.
Ẹ pẹpẹ tá a fi mí sí.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Àwúrẹ́.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Pray. Pray. Speak.
Ẹ sọ̀rọ̀.
Pray. Speak.
Ah, sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Speak.
Pẹpẹ tí a fi mí fún.
The altar that I'm dedicated to.
Yá!
Come on.
Yá! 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 Jésù Olúwa. Ju ara sókè. Ju ara sókè. Wàlí kàwá rò. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ọba, ẹ múra mi. Ẹ múra, ẹ múra, ẹ múra. Ẹ múra, ẹ múra. Ẹ wọ̀ mí. Ó la ẹnu ẹ. Pẹpẹ lé bàbá mi. Asọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Pẹpẹ lé bàbá mi. Tí o dáyé mi ó dìde. Iná sọ lára. Ó yá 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 yá. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa. Kí la pè pàdé yìí? Kí la pè? Kí la pè? Kí la pè? Are you ready? Ọgbọ́n bàbá, are you ready? Pẹpẹ ilé wa. Pẹpẹ ilé wa. Ilé wa. Ilé wa. Ilé wa.
Wọ́n á máa gbé pẹpẹ lòdì sí pẹpẹ.
They can raise altar against altar.
Tí ìpìlẹ̀ rẹ ò bá tí ì bẹ̀rẹ̀ lórí ìpìlẹ̀ àpọ́stẹ́lì,
If your foundation is not the apostolic foundation, you are in trouble.
o ti dáná. Wọ́n á yọ ẹ́ lẹ́nu wọ bòjì ni.
They will trouble you until in your grave.
Àti wọ́n àti Bíbélì ọwọ́ ẹ̀ lọ́mọ tọ̀rọ̀ jẹ.
Even for you and the Bible in your hand, you will still be begging to
Tó lórí pẹpẹ lé bàbá rẹ lọ́wọ́.
Because you are still on the altar of your father.
Ó dìgbà tó bá tó gbàdúrà, tó orí mọ̀ pé ìpìlẹ̀ dúró lórí ìpìlẹ̀ àpọ́stẹ́lì.
Until you pray. And you see that your foundation is apostolic foundation.
Ó fi orúkọ Jésù tó.
You shout the name of Jesus.
Mo fẹ́ kọ́ pé iná bí àrá.
I want you to shout fire like thunder.
Pẹpẹ tó gbàbọ̀dé mọ́ mi.
The altar that has given room for the enemy to come in.
Abọ̀ if abọ̀ if abọ̀ if.
That harbor evil against you.
Pẹpẹ tó gbàbọ̀dé mọ́ mi.
The altar that is harboring evil against you.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Ọ̀làríwájú kọ́ dàbí tó wà yẹn rú.
Pray where you are.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Iná sọ lára.
Fire consume you.
Ó yá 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 yá.
You know, you know, hey,
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa.
Amen. Fire.
Ìrókò tó gbàbọ̀dé gígé là ó gé. Òkú yeyeye kọ́lọ́run má ṣá. Ìrókò tó gbàbọ̀dé gígé là ó gé.
Ọlọ́jà, bàbá lọ́jà.
You businessmen and businesswomen, Pray this one.
Ẹ gba eléyìí. Ìwọ tó o bá ní nǹkan wá ṣe láyé.
If you have come to the world to accomplish something, pray this one.
Gba eléyìí. Pẹpẹ agbègbè tí ò jẹ́ kí sẹ̀mí ó dàgbà.
Every environmental altar that has not allowed my business to thrive.
Pẹpẹ agbègbè
Environmental altars that has not allowed my business to thrive.
tí ò jẹ́ kí sẹ̀mí ó dàgbà. Ó ní iná sọ́lára.
Fire to summer.
Ó yá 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 yá. Ọjọ́ sọ̀rọ̀. Ọ̀ má fara ẹsẹ̀ rẹ̀. Má fara ẹsẹ̀ rẹ̀. Ọ̀ má fara ẹsẹ̀ rẹ̀. Pẹpẹ agbègbè tí ò jẹ́ kí sẹ̀mí dàgbà. Pẹpẹ agbègbè tí ò jẹ́ lọ. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Mi ò bá. Mi ò bá. Ẹ sọ̀rọ̀. Ó kù ìṣẹ́jú díẹ̀. Ó kù ìṣẹ́jú díẹ̀.
Maybe some minutes.
Ó kù ìṣẹ́jú díẹ̀.
Maybe few minutes.
Ó kù ìṣẹ́jú díẹ̀.
Maybe few minutes.
Ó kù ìṣẹ́jú díẹ̀.
Maybe few minutes.
Kò gbọ́dọ̀ rí ọ. Jésù. Olúwa.
In Jesus' name, our Lord, amen.
Are you ready?
Ṣetán.
Ẹ sọ fọlọ́gùn kó máa gbọ́ ọkùnrin lọ.
That those
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands up.
Àdúrà ẹyọ kan ló kù.
Just remaining one prayer.
Màá sì súre fún gbogbo ènìyàn.
And I will bless everyone.
A ó dẹ̀ máa lọ lé.
And we depart for home.
Ọjọ́ Thursday ìpàdé àárọ̀ Thursday tó wà ní àwọn pàdé láàárọ̀ Thursday.
The Thursday breakthrough program will be there. So we meet again by His grace.
Ó máa le púpọ̀.
It's going to be a powerful one.
A ó continue.
We'll continue because we have not handled it.
Torí àìparí ẹ̀. Àìparí ẹ̀.
We have not concluded it.
Ó fi orúkọ Jésù tó.
We shout the name of Jesus now.
Wàá pe iná bí àrá.
We shout fire like thunder.
Àrá gbára sàn.
Power of thunder strike.
Iná bọ́ọ̀lù mi.
Fire fall on me.
Ayé mi jáde lórí pẹpẹ tí a fi dè mí mọ́lẹ̀.
My life come out of the altar in which you have been tied down.
Ayé mi ṣe kí ni sá?
My life come out from the altar where you have been tied down.
Ọjọ́ Thursday lágbẹ́ yòókù.
And it's on Thursday that we hear the rest of it.
Pẹpẹ ọ̀gá tọkọ yẹn ń ṣẹ́ wà.
So there is altar of the boss in which you learn your skill from.
Yes. Pẹpẹ lèmi rẹ́ǹtì wà.
And there is altar of rented houses.
Ẹjọ́ máa rówó sanwó lé ẹ má jò rówó kọ́lé.
But let him or her be able to pay the rent, but have no money to build his or her own home.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
I say, so shall it be.
Pẹpẹ ìlú wà, pẹpẹ ìlú.
There is township altar.
Pẹpẹ agboolé wà.
And there is household altar.
Ara àwọn tá a ṣiṣẹ́ lórí lọ́jọ́ tó ṣe yẹn.
Those are the parts we're going to be working on on Thursday.
Ní eléyìí ti tẹnu bodò báyìí.
And which is very close now.
Eléyìí ti tẹnu bodò báyìí.
And now we're coming to the close of today's program.
Wà á náwó ẹ báyìí.
You stretch your hands thus.
Ó ní orúkọ Jésù.
You will say, in the name of Jesus.
Iná o!
Fire.
Ìgbà mẹ́ta ní àràgbára sàn.
You're going to shout fire three times. Thunder or power strike.
Iná bọ́ọ̀lù mi.
Fire follow me.
Ayé mi jáde lórí pẹpẹ tí a fi dè mí mọ́lẹ̀.
My life come out of the altar in which you have
Ó yá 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 yá.
Iná, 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 àrá agbára sán, The load of mere person, Come out of me.
Jáde lára mi. Kíkí mo wí.
The load of mere person,
Ẹrù èèyàn lásán.
The load of mere person, Come out of me.
Jáde lára mi. Mo fẹ́ ṣe rere.
I want to prosper.
Ayayayayayaya.
Iná, iná, iná. Ẹrù èèyàn lásán jáde lára mi. Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ rògbòdò láyé.
Ọjọ́ sọ̀rọ̀.
I better speak.
Ìwọ náà gbàdúrà yìí. Ó gbàdúrà.
The load of mere person, come out of me.
Jáde lára mi. Jáde.
The pronouncement of mere person, come out of me. I want to prosper. I want to achieve greatness in life. Come out. Come out. Come out. Every evil load deposited inside of me, so that I will not amount to anything. Come out.
Ẹrù èèyàn lásán jáde lára mi.
Lord, push it out. Push it out of me. Push it out. Holy Ghost fire, push it out. Altar of God, push it out. In the name of Jesus.
Jésù. Olúwa.
Amen. Fire.
Finally, finally.
Ní àkótán.
Ó ní kó tó dosù tó ń bọ̀.
So before next month,
Ayé mi jáde kúrò láàrin àwọn èèyàn lásán.
My life come out of mere people.
Pátápátá.
Totally.
Kó ṣe kí ni yà?
Absolutely. Come out.
Mẹfibóṣẹ́tì o, ó ń gbé ilẹ̀ gbígbẹ́ láàrin aláàfin ẹ̀dá. Ibẹ̀ ló ti róníṣẹ́ ọba.
Among clean people, and that's why he said the emissary of
Kó tó di oṣù tó bọ̀.
Before next month,
Ayé mi jáde kúrò láàrin àwọn èèyàn lásán.
my life come out of mere people.
Iṣẹ́ mi jáde kúrò láàrin èèyàn lásán.
My business come out of mere surroundings.
Ó yá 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 yá. Jésù. Olúwa.
Amen. Fire.
Mo dúró lórí pẹpẹ Olódùmarè.
I stand upon the altar of the Almighty.
Mo fẹ̀yìntì àgbélébùú Kristi.
I rest upon the cross of Christ.
Fún ẹ̀yin tẹ́ ẹ rí àmín 14 ṣe.
For you that are able to say 14 amen,
Pẹ̀lú iná mẹ́ta bí àrá.
Plus three fire,
Bí Olúwa ti bẹ.
As the Lord liveth,
Lórí pẹpẹ ẹni tí mo dúró.
On whose altar I stand,
Gbogbo pẹpẹ tí ò jẹ́ ayé rẹ ó gòkè.
Every altar that has not allowed your life to elevate, I put my mouth in the blood of Jesus.
Mo tẹnubọ ẹ̀jẹ̀ Jésù Olùgbàlà. Mo rí àtìlẹ́yìn ọ̀run tí mo lórí tó
I receive the support of the heavens.
Mo wí pé lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ yá.
And I say, instantly, instantly, Amen, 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 amen. Fire! Fire!
Mo dúró lórí májẹ̀mú ọ̀rọ̀.
I stand upon the covenant of the word.
Ọ̀rọ̀ la fi ṣẹ̀dá ayé àtọ̀run.
The word was created through the word.
Ọ̀rọ̀ ní èpè.
And word is the curse.
Ọ̀rọ̀ ní ire.
Word is blessing.
Ọ̀rọ̀ la pè ní àṣẹ.
Word is what we call authority.
Mo wí ní yàrá ẹ̀mí mímọ́.
I speak it from the chamber of the I say it as a prophet of God.
Mo sọ ọ́ bí wòlíì Olúwa. Gbogbo ọ̀rọ̀ tó gbé òde.
Every word that has tied and has put in
Lórí pẹpẹ ọ̀dájú.
Upon the altar of the callous.
Lórúkọ Jésù.
In the name of Jesus Christ.
Ó yá, gbọ́ ọ̀rọ̀ Olúwa látẹnu.
Hear the word of the Lord from my mouth.
Ó yá, já.
Amen. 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 Amen.
Wa níṣẹ́.
We send Jesus on If truly through the word
Tó bá jẹ́ pé nípasẹ̀ ọ̀rọ̀ nígbẹ́nu àwọn wòlíì
that is living within the prophet that they become strangers.
tí wọ́n fi di àbàmì. Tó bá gbé ọ̀rọ̀ ló tẹ̀dọ̀ ayé.
If it's the word that established the world, if the word is the Bible that we read, I stand upon the word of the Almighty and I speak from the word of God.
Tó bá yẹ pé ọ̀rọ̀ ní Bíbélì tá a kà. Mo dúró lórí ọ̀rọ̀ Olódùmarè. Mo sọ láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Nípasẹ̀ ìdàkàpọ̀ rẹ̀. Nípa gbára Olódùmarè.
By the power of the Almighty,
Gbogbo ọ̀rọ̀ tó sọ ọ̀dà lárìkiri.
every word that has turned you to a wanderer,
Gbogbo ọ̀rọ̀ tí ò jẹ́ pàdé àánú.
every word that has not made you to encounter mercy,
Ọ̀rọ̀ tó dá lórí pẹpẹ kọ́ parí.
the word that said on the altar that it is finished.
Ó gbé ọ̀rọ̀ náà mi lónìí.
Amen, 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 amen.
It is done. In the name of Jesus.
Lórúkọ.